Ìrìnkèrindò nínú àgbáńlá ayé kẹta, òṣùpá. Bí a bá wo ojú òfurufú lálẹ́ ní àwọn ọjọ́ kan láàrin oṣù, a ó rí òṣùpá tòun ti ìmọ́lẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni a ó rí pé ó tóbi ní àwọn ìgbà kan, nígbà tí ó kéré ní àwọn ìgbà mìíràn. Ṣùgbọ́n níbo ni òṣùpá ti rí ìmọ́lẹ̀ tiẹ̀? Kí sì ló fà á tí ó fi máa ń kéré ní àwọn ìgbà kan tí ó sì máa ń tóbi ní àwọn ìgbà mìíràn? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú lórí ìrìnkèrindò wa nínú àgbáńlá ayé. Òṣùpá kò dá ìmọ́lẹ̀ tiẹ̀ ní. Òye oòrùn tí ó ń sọ̀kalẹ̀ sí orí òṣùpá ló di ìmọ́lẹ̀ òṣùpá tí a máa ń rí lálẹ́. Bí ayé ṣe ń rábàbà yípo oòrùn ni òṣùpá náà ń rábàbà yípo ilé ayé. Ìrábàbà rẹ̀ yípo ilé ayé ni ó mú kí ó kéré tàbí kí ó tóbi ní àwọn àsìkò kan. Eré 2,312 máìlì ni òṣùpá ń sá lórí ìrábàbà rẹ̀ yípo ilé ayé láàrin wákàtí kan. Ọjọ́ 27, wákàtí 7 àti ìṣẹ́jú 12 ni òṣùpá fi máa ń parí ìrábàbà rẹ̀ yípo ilé ayé. Ṣùgbọ́n ọjọ́ 29.5 ni oṣù tuntun fi máa ń yọ. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ ni òṣùpá tuntun yóò máa tóbi sí títí tí yóò fi di òṣùpá odidi láàrin bí ọjọ́ 14. Lẹ́yìn èyí ni òṣùpá odidi yóò bẹ̀rẹ̀ sí ní kéré sí títí tí yóò fi wọ̀ ọ̀kùn láàrin bí ọjọ́ 14 mìíràn. Bí ilé ayé ṣe ń pòyì lórí ìlà ìfojúrí rẹ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni òṣùpá náà ń pòyì lórí ìlà ìfojúrí tiẹ̀ náà. Bí ọjọ́ 27 ni òṣùpá fi máa ń parí ìpòyì kan. Èyí túmọ̀ sí pé ìpòyì òṣùpá àti ìrábàbà rẹ̀ yípo ilé ayé ṣe rẹ́gí. Ìdí nìyí tí ó fi jẹ́ pé apá kan òṣùpá ni a máa ń rí ní gbogbo ìgbà lórílẹ̀ ayé. Apá òṣùpá tí ó máa ń hàn sí wa lórílẹ̀ ayé ni ẹ̀ ń rí yìí. Apá kejì òṣùpá tí a kò lè rí láti orílẹ̀ ayé, ṣùgbọ́n tí ìmọ̀ ìjìnlẹ̀ ti fi hàn wá ni ẹ̀ ń wò yìí. Gbòógì nínú atótónu wa nìyí. Ení, òṣùpá kò dá ìmọ́lẹ̀ tiẹ̀ ní. Oòrùn ló ń fún òṣùpá ní ìmọ́lẹ̀ rẹ̀. Èjì, ìrábàbà òṣùpá yípo ilé ayé ló ń mú kí òṣùpá ó tóbi tàbí kí ó kéré ní àwọn àsìkò kan.